Wá o, amọ̀nà tètè bọ̀. Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè bọ̀. Torí pé ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀. Ayé ń dàrú o, amọ̀nà tètè bọ̀. Jésù Kristi la mọ̀nà, òun ló lè túnlé ayé wa ṣe o. À ń retí rẹ o bàbá, a fẹ́ rojú rẹ. Ìgbà tí Jésù bá dé.
Ọlọ́run tó ga ju òrìṣà inú ayé lọ, a yìn ọ́ fún àánú tí a tún rí gbà láti dúró lábẹ́ ẹsẹ̀ rẹ kọ́ ẹ̀kọ́. Gba ọpẹ́ wa. A fẹ́ rán ọ̀rọ̀ rẹ jáde. Olúwa, fagbára fún ọ̀rọ̀ rẹ, báwo èèyàn rẹ sọ̀rọ̀, ṣe titun. Ògo ni fún ọ Jésù, lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó ń tẹ́tí sí ètò yìí. Bákan náà ni mò ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe agbátẹrù ètò yìí láti máa mú kó máa tẹ̀síwájú. Ọlọ́run yóò dì yín mú o, ẹ kì yóò ṣe aláìní, ọ̀dáhùn rere kò ní dá yín. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo wà nínú ìwé Luke, ìrere ti Luke ní òní. Mo wà nínú ìwé ìrere ti Luke. Mo ń kà ní orí 13. Bẹ́ẹ̀ ni, mo wá ń kà láti ẹsẹ̀ 6 síwájú díẹ̀. And he speak also this parable. A certain man had a fig tree planted in his vineyard, and he came and sought fruit thereon, and found none. 7. Then he said unto the dresser of his vineyard, Behold, these 3 years I come seeking fruit on this fig tree, but found not, but found none. Cut it down. Listen to that. Cut it down. Why beareth it the ground? Another version wípé, why occupy the ground? Now, kí ló fẹ́ sọ níbẹ̀ yẹn ni pé kí ló dé tó ń gbilẹ̀ lásán? Ẹ wá gbọ́ bí ẹsẹ̀ 8 ti sí. And he answered and said unto him, Lord, let it alone this year also, till I shall dig about it and dung it. And if it bear fruit, well, and if not, then after that thou shalt cut it down. Let me take it again. And he answered and said unto him, Lord, let it alone this year is also, till I shall dig about it and dung it. 9. And it bear fruit, and if it bear fruit, well, and if not, then after that thou shalt cut it down. Now, Yorùbá wa sọ wípé, èdè òyìnbó ni mò ń kà níbí, Yorùbá wa sọ pé ọkùnrin kan, ó pa òwe yìí wípé ọkùnrin kan ní igi ọgbà àjàrà ní ẹ̀ nínú ilé rẹ̀. Ìkíní, ó sì wá láti wá wá èso lórí rẹ̀, ṣùgbọ́n nígbà tó débẹ̀, kò rí èso ńbẹ̀ o. Ẹsẹ̀ 7, ó wá wí fún ẹni tó ń tọ́jú ọgbà àjàrà náà wípé, gé e lulẹ̀, èéṣe tí yóò fi máa gbilẹ̀ lásán? Ìgbà 3 ni mo ti wá sí ìdí rẹ̀, ọdún 3 ni mo ti wá tí mi ò rí nǹkan kan. Yóò èṣe tí yóò fi wá máa gbilẹ̀ lásán? Nítorí náà, gé lulẹ̀. Ẹ wá gbọ́ ẹsẹ̀ 9 àti 8. Ọkùnrin tó ń tọ́jú ọgbà àjàrà wá bẹ̀bẹ̀ wípé, fún mi ní oore ọ̀fẹ́ kan ṣoṣo kí n tu ilẹ̀ yìí káàkiri. N ó tu ilẹ̀ ìdí rẹ̀ yìí káàkiri. Tí n bá wá ṣe é tán, n ó wá bu ilẹ̀ dú sí. Tí n bá ti bu ilẹ̀ dú sí, tí ó bá wá so èso, a jẹ́ pé ó ti dára nìyẹn. Bí ó bá wá so èso tó, ó kù sọ́wọ́ ẹ̀, ó lè gé lulẹ̀ ńgbà náà, ṣùgbọ́n fún ní oore ọ̀fẹ́ kan sí. Ẹ̀hẹ́n. Kí ni mo ń sọ̀rọ̀ lé lórí lónìí? Mo ń sọ̀rọ̀ lórí gbólóhùn kan tí a pè ní oore ọ̀fẹ́ kan sí. Mo fẹ́ ka ẹsẹ̀ 9 yẹn lẹ́ẹ̀kan sí.
And if it bear fruit, well, and if not, then after that thou shalt cut it down. Bí ó bá so èso, ẹ fún lóore ọ̀fẹ́ sí. Bí kò bá wá so èso, ẹ gé e lulẹ̀. Ọkùnrin tí ó ní ọgbà àjàrà yìí, òun ló gba ọkùnrin yìí pé kí ó máa bóun ro ọgbà àjàrà yìí. Ọkùnrin tí ó wá gbà kí ó máa bá ro, kó máa bóun ro ọgbà àjàrà yìí, gbogbo ojúṣe tiẹ̀ ló ń ṣe níbẹ̀. Ó ń ro, ó ń bójútó. Ṣùgbọ́n ọkùnrin tó ní ọgbà àjàrà, ó wá fi ẹ̀sùn kan àjàrà tó gbìn yìí wípé òun ti wá bẹ̀ ní ìgbà mẹ́ta ní ọdún 3, ní èrò yìí pé ọdọọdún ni ó ṣàmọ sèso. Ṣùgbọ́n ọdún kìíní tó wá bẹ̀, kò rí èso lórí ẹ̀. Ọdún kejì ó wá díẹ̀, kò rí èso lórí ẹ̀. Ọdún kẹta wá leléyìí tó wá sí èyí tó wá bẹ̀ tí ò tún rí èso. Ó wá béèrè lọ́wọ́ olùṣọ́ ọgbà, pẹ̀lú bí nǹkan ti rí yìí nísinsìnyí, ṣé a wá máa wo èso yìí, a máa wo igi yìí kó máa wá gbilẹ̀ lásán? Igi yìí ti gba ilẹ̀ gan o, débi pé ó ti bò, ṣùgbọ́n ó kàn ń gbilẹ̀ ní, kò sèso. Ẹni tó wá ní ọgbà àjàrà wípé ó rò pé ààyè tó gbà yẹn, space tó occupy yẹn, ìyẹn ni pé àlàfo tó wà yẹn, táwọn bá kúkú rí nǹkan mí kì í bọbẹ̀, ó lè tètè sèso ń tiẹ̀, kí èyí tí ò sọ ìka mú kú òun bẹ̀. Ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run. Ọkùnrin tí ó mójútó ọgbà àjàrà yìí, ó wá bẹ̀bẹ̀ pé, "Olúwa mi, ẹ fi ilẹ̀ lọ́dún yìí kan fún ẹ fún ní ọdún kan sí, bóyá ó lè sèso. Tí n bá wá ti ṣojúṣe tèmi bí ènìyàn, tí ò bá wá so èso, àjẹpẹ́ ká ẹ gé e lulẹ̀ ńgbà náà." Kí ni ó ti yé ọ sí? Ẹni tó ní ọgbà àjàrà yìí ni Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó dá èmi àti rẹ. Àwa ní ọgbà àjàrà rẹ̀ tó dá, àwa ní igi tó gbìn, àwa ní àjàrà tó gbìn tí ó retí pé ká so èso rere. Àwa ní ọgbà àjàrà. Bíbélì pé àwa ní ọgbà àjàrà Olúwa. Bẹ́ẹ̀ ni, nísìnyí báyìí, ó ti ń retí pé ó yẹ ká so èso. Ṣùgbọ́n nígbà tó retí pé ká so èso, púpọ̀ wa ò sèso. Irú èso wo ló ń sọ? A ò so èso tó yẹ fún ìrònúpìwàdà. Bẹ́ẹ̀ ni sà, ọkùnrin tí ó wá ń bẹ̀bẹ̀ fún ọgbà àjàrà yìí, tó wá sí tó gbẹnu sọ fún wípé ẹjọ́ ẹ fún ní orí ọ̀fẹ́ kan sí kí n lè ṣe, òun ni Jésù Olùgbàlà tó ń bẹ̀bẹ̀ fún aráyé. Òun ni Jésù Olùgbàlà, ẹni tó ń bá aráyé bẹ̀bẹ̀, ẹni tó fi ra ẹ̀ṣẹ̀ tuntun fún ayé. Òun ni ẹni tó ń bẹ̀bẹ̀ yẹn pé kí jẹ́ kí n ṣe ojúṣe kan sí, jẹ́ kí n ru ilẹ̀ yìí ká. Ṣùgbọ́n Jésù báyìí ti ṣojúṣe tiẹ̀. Kí ni ojúṣe tóun ṣe báyìí? Ó ti kú lórí igi àgbélébú, ó ti parí iṣẹ́ ìgbàlà èèyàn, ó ti fi ara rẹ̀ rúbọ, ó ti sọ gbogbo tó yẹ kó ṣe bí Ọlọ́run nínú ènìyàn. Ó ti wá sáyé, ó ti kú fún ayé, ó ti fira rẹ̀ ṣètùtù, ó ti wá, ó ti kú ní ọjọ́ kẹta, ó ti jíǹde, ó ti wá gòkè ní ọ̀run, ó wá gòkè lọ́wọ́ tó Olódùmarè, ó wá bẹ̀bẹ̀ fún ayé pé fún wọn ní orí ọ̀fẹ́ sí. Jésù Olùgbàlà ti wá béèrè fún orí ọ̀fẹ́ fún ọ báyìí. Ọlọ́run ti wá yànda orí ọ̀fẹ́ báyìí nísinsìnyí. Ohun tí orí ọ̀fẹ́ náà wá ń kígbe ni pé ó ní orí ọ̀fẹ́ náà tó ti farahàn fún ayé lẹ́ẹ̀kan ṣoṣo. Ó wá ń béèrè lọ́wọ́ gbogbo èèyàn láti fi ọkàn wọn fún Ọlọ́run. Ó wá ń béèrè kí olúkúlùkù ènìyàn bí ọgbà àjàrà Olúwa láti so èso rere, láti so èso tó yẹ fún ìrònúpìwàdà. Ǹjẹ́ mọ̀ pé láti inú májẹ̀mú láíláí títí wọnú májẹ̀mú tuntun ni àwọn wòlíì Ọlọ́run náà ti tún gba iṣẹ́ tí Jésù ṣe? Iṣẹ́ tí Jésù ṣe yẹn, àwọn náà tún wá gba iṣẹ́ yẹn látọwọ́ Jésù, àwọn náà tún wá ń ṣe. Àwọn àpọ́sítélì ṣe tí wọ́n tún fi lé àwa náà lọ́wọ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run náà wá tún kéde fún gbogbo ayé báyìí pé ẹ padà sọ́dọ̀ ẹni tó ń gbanilà, ẹ padà sí ọ̀dọ̀ Jésù Olùgbàlà, ẹ ronú kí ẹ pa ìwàdà. Kí ni ìdí rẹ̀ tí yóò fi fún ọ ní orí ọ̀fẹ́ kan sí? Kí ni ìdí rẹ̀ tí yóò fi fi ọ́ lẹ̀ tó máa gbèrú? Kí ni ìdí rẹ̀ tó fi máa gbilẹ̀ láì sèso?
Torí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lónìí ló ń gbilẹ̀. Wọ́n di ńlá lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe nínú Jésù. Wọ́n ń gbilẹ̀ nínú ohun asán, wọ́n ń gbilẹ̀ nínú ẹ̀ṣẹ̀, wọ́n ń gbilẹ̀ nínú inúnibíni, wọ́n ń gbilẹ̀ nínú ìbànú, nínú bíba tènìyàn jẹ́. Àwọn èèyàn sì ń pariwo tẹ̀lé wọn: "Bàbá rere, bàbá kẹ̀, bàbá rere, kò séèyàn bíi tiyín." Èèyàn bíi tiẹ̀ wà. Ọjọ́ kan a ó ṣe ọ lọ́wọ́ iṣẹ́ tó bá ronú pìwàdà. Ẹni olùṣọ́gbà ló máa ń bẹ̀bẹ̀ yìí. Àwa náà kígbe, agogo ìrònúpìwàdà ń kọ́, ó ń dún ní etí rẹ wípé ẹ ronú, ẹ pìwàdà, nítorí tí ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ẹ ṣe àtúnwò ìwà yín, ẹ yí padà sí Olúwa. Ẹni tó ń bọ̀ náà kì yóò pẹ́ dé mọ́. Ẹni tó ń bọ̀ kì yóò pẹ́ dé mọ́. Olùgbàlà tó ń bọ̀ kì yóò pẹ́ dé mọ́. Ní ìgbà yìí ni òpin súnmọ́ etílé ju ìgbà tí a gbàgbọ́ lọ. Ohùn ẹni tó ń kígbe ní ijù wípé ẹ ronúpìwàdà, nítorí tí ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ẹni náà tó ń bọ̀ kì yóò pẹ́ dé mọ́. Ẹni náà tó ń bọ̀ kì yóò jáfara mọ́. Ó ń retí olúkúlùkù ènìyàn láti ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wọn. Ó ń retí olúkúlùkù láti fi ọ̀nà ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀. Ó ń retí olúkúlùkù ènìyàn láti sá wá sí ẹsẹ̀ àgbélébú. Nítorí kí ni yóò ṣe ṣèdájọ́ rẹ láì láàánú? Nítorí kí ni yóò ṣe gé ọ lulẹ̀? Nítorí kí ni yóò ṣe fi ọ́ sílẹ̀? Nítorí àìronúpìwàdà rẹ, nítorí àìpadà síbi ẹsẹ̀ àgbélébú. Ohùn Olódùmarè ké: ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ènìyàn rẹ̀, ẹ̀yin ikọ̀ Olódùmarè, ẹ̀yin àyànfẹ́ tí a fi ẹ̀jẹ̀ rà, ẹ ronúpìwàdà, ẹ padà sí ẹsẹ̀ àgbélébú. Jésù Olùgbàlà ń bọ̀, kì yóò pẹ́ dé mọ́. Jésù Olùgbàlà ń bọ̀, kì yóò pẹ́ dé mọ́. Ẹ ronúpìwàdà yé láṣẹ kéde ìgbàlà, láṣẹ kéde ìgbàlà ooo, torí ká má ṣègbé ọmọ ènìyàn láṣẹ kéde ìgbàlà, láṣẹ kéde ìgbàlà, láṣẹ kéde ìgbàlà o, torí kẹ má ṣègbé ọmọ ènìyàn láṣẹ kéde ìgbàlà. Òpin súnmọ́ etílé ju ìgbà tí a gbàgbọ́ lọ. Nítorí náà, ẹ ronú pìwàdà, ẹ ṣe àtúnwò ìwà. Agogo ń dún, agogo ìrònúpìwàdà ń dún, kí olúkúlùkù èèyàn padà wá sí ẹsẹ̀ àgbélébú. Yóò dára fún ọ o, ọkàn rẹ yóò balẹ̀, ojú kò sì ní tì ọ́. Jésù Olùgbàlà ń bọ̀, kì yóò pẹ́ dé mọ́. Olùgbàlà ń bọ̀, kì yóò pẹ́ dé mọ́. Ẹ ronúpìwàdà, ẹ ṣe àtúnwò ìwà yín. Ẹni tó ń bọ̀ náà kì yóò pẹ́ dé, kì yóò sì jáfara. Yóò dára fún ọ bí o ti ń ṣe àtúnṣe. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Padà sí ẹsẹ̀ àgbélébú, ronúpìwàdà, sáwáfẹ́rọ̀ Jésù. Agogo ìgbàlà ń dún. God bless you. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tó ní ọ̀run àtayé, àti rán ọ̀rọ̀ rẹ jáde. Olúwa, fagbára fún ọ̀rọ̀ náà, agbára láti padà sí ẹsẹ̀ àgbélébú, láti gbé ìgbé ayé ìwà mímọ́. Lórúkọ Jésù, Olúwa fi fún wa. Dá wa padà sínú rẹ, mú wa dé ọ̀dọ̀ rẹ. Ah, bàbá, má jẹ́ á ṣègbé o. Lórúkọ Jésù, nínú ayé burúkú yìí, má jẹ́ á ṣègbé. Ọlọ́run, mú wa délé. Iléeṣẹ́ ìránṣẹ́ yìí, Olúwa, mú tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Ògo ní fún orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Mo gbé ọ sí ìsọjí ńlá tó ń bọ̀ ní October 27, 28 and 29 ní Sugarland, ní Redeem ńlá tó wà níbẹ̀. À ń retí gbogbo ènìyàn, yóò sì dára fún ọ. Àwọn details ló ń lọ lójú móhùnmáwòrán yìí. Yóò dára fún ọ. Mo retí rẹ níbẹ̀, ká jọ pray, ká mi ọwọ́ Ọlọ́run. God bless you as you are coming. God bless you. I love you all.
Aláṣepé lọ́lọ́run wa. Wá mi